Kíyèsí, mo gbèrò láti kọ́ ilé kan fún orúkọ Olúwa Ọlọ́run mi, gẹ́gẹ́ bí Olúwa ti sọ fún Dáfídì bàbá mi wípé ọmọ rẹ̀ tí èmi yóò gbé karí ìtẹ́ rẹ̀ ní ipò rẹ̀, òun ni yóò kọ́ ilé náà ní orúkọ mi. Hallelujah! Ìjọ C&S Destiny King Mountain of Prosperity International pé ọdún 2 lórí àpáta Kristi Jésù. Ẹ̀ máa bọ̀, gbogbo yín lápè. Lọ́jọ́ Sunday, 22nd of September 2024, àkórí: "To build a temple of the Lord", láti kọ́ ilé Olúwa gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Àwọn Ọba Kìíní, orí 5, ẹsẹ̀ 5. Láago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀ nínú gbọ̀ngàn ilé ìjọsìn wọn tó wà ní Educare Primary and College School, Ẹlẹ́kùnmẹ́fà, Owódé Ìjàkọ́, Sango Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Prophet Dr. J.A. Afọlárìn Destiny, tí gbogbo ènìyàn mọ̀ sí Asọ̀rọ̀mátàsé, ni wọ́n máa gba gbogbo ènìyàn lálejò. His Royal Majesty Ọba Dr. Yisa Olúṣọlá Ọ̀lànìyàn, Onípòkíà of Ìpòkíà Kingdom, ní bàbá ọjọ́ náà. Mothers of the day: Lady Queen On Ìkó Ẹgbẹ́, Mrs Rahman Me Àkàngbé, Queen Prophetess Ìlérí Olúwa Ẹwà Jésù. Spiritual mother of the day, Lady Evangelist Afọlákẹ́ Gold. Prophet Dr. PJ Olúwadámiláre Kábì ni wọ́n máa minister pẹ̀lú àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn: Jíde Àjùgbà Jésù, Lady Evangelist Adébáyọ̀ Sarah tí gbogbo ayé mọ̀ sí Oṣé Bàbá, Prophet Olúwaṣẹ́gun Raphael aka Àròjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má ṣaláì wá, gbogbo yín lápè. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa pe tẹlifon 07068093167 tàbí 09051784882. Jésù lolúwa.